Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́, bẹ́ẹ̀ náà lórí, nítorí pé kírákítọ́ dọ́là láyè ká sì ṣiṣẹ́ bí ẹrú nǹkan ó ní kò da nǹkan kan. Ẹ káàbọ̀ ní gbogbo tẹ̀sí wà lónìí sórí ètò Bó Ṣe Lọ lórí Kílárí Gbọ́ TV, níbi tí ìmọ̀mọ́ yín àbúrò yìí Tèmítáyọ̀ Mọ̀nà Àbọ́ládé tí máa fún yín láwọn òròyìn tó perégedé dáadáa lágbolé àmúlùdùn àti lágbo òṣèlú. Ẹ̀ ń bá a kalọ̀ lórí ètò tòní, à ń bọ̀. Bó ṣe ní lágbolé àmúlùdùn lónìí, gbajúmọ̀ ẹlẹ́fẹ̀ lọ́kùnrin ẹni tí ẹ mọ̀ gẹ́gẹ́ bíi ọ̀rọ̀ ń jáde àṣẹ ń tẹ̀lé, Wòlíì Àrólé náà ni àgbọ̀ wípé ó ṣe ayẹyẹ ìgbéyàwó alárinrin. Kódà ìgbéyàwó ń dùn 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 débi wípé wọ́n tún fi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ fi ta á lọ́rẹ. Ẹ wò ó bó ṣe lọ nípa ìgbéyàwó Wòlíì Àrólé, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí ní gbogbo ìgbà, òun náà ni a máa fi ròyìn báyìí. Ẹ tẹ̀mí ká lọ sí ẹ̀ka ìròyìn, à ń bọ̀.
Ó ṣẹlẹ̀ lágbélé amúlùdùn lónìí. Gẹ́gẹ́ tí mo wí kọ́ máa sọ wípé ó ṣàjẹ́ pé méjì obìnrin ò sí, àmọ́ kì í ṣe bíi ti agboolé amúlùdùn eléré Yorùbá, nítorí pé Ṣẹ́gun Ògúngbè àti àwọn ìyá rẹ̀ wọ́n fi hàn wá wípé apẹ́ méjì lóòótọ́, ṣùgbọ́n kò sí pé ká má nífẹ̀ẹ́ ara wa. Táwa lẹni tó ṣayẹyẹ ọjọ́ ìbí láàrin àwọn méjèèjì, àwọn máa fi hàn yín lẹ́ka ìròyìn, nítorí pé ọ̀kan lára àwọn aya Ṣẹ́gun Ògúngbè náà ló ṣe ayẹyẹ ọjọ́ ìbí tí ìkejì rẹ̀ sì ṣe kíni, ó gbárùkù tì í pẹ̀lú àwọn ọ̀rọ̀ àmóríyá dáadáa. Ẹ jẹ́ kí a fi hàn yín kẹ́ mọ̀ pé láyé náà láti bá pé kọ́kọ́ fẹ́ aya méjì, kó sì máa bá wọn ṣe kíni, kó máa fi ìfẹ́ lò pọ̀. À ń bọ̀.
Betty no fit live with me.
Wùmí Àjíbóyè àti Àtinúkẹ́ Ògúngbè tí í ṣe ìyàwó gbajúgbajà olóòtú sinimá Ṣẹ́gun Ògúngbè ti jẹ́ kó yé wa wípé àlàáfíà ń jọba nínú ìgbéyàwó àti nínú ìdílé Ògúngbè, nítorí wípé Àtinúkẹ́ Ògúngbè tí ń ṣe ìyàwó àkọ́kọ́ kọ ọ̀rọ̀ àtẹ̀jíṣẹ́ fi ránṣẹ́ ní àyájọ́ ọjọ́ ìbí ọdún 44 ọdún, èèyàn 44 years birthday tí ó ṣe. Ẹ gbọ́ bí ó ṣe kọ, ó sọ báyìí wípé, "Happy birthday to me, thank you God." Tẹ̀lé ọ̀rọ̀ náà ni ìyàwó kejì yìí tí ń ṣe Wùnmí Àjíbóyè Ògúngbè náà kọ sójú ìwé ìyálé rẹ̀ báyìí wípé, "At Àtinúkẹ́ Ògúngbè, may the good Lord continue to bless your new age. God will perfect all that concerns you," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó sì parí ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé, "44th birthday look good on you, Àjíkẹ́. Have so much fun, ìyá mi, love you." Kò tí pẹ́ kò jìnnà náà ni ọlọ́jọ́ ìbí gangan bá ti fi ọba lé ọ̀rọ̀ rẹ̀ wípé, "Thank you so much, my wife Àníkẹ́, kò sí ohun tí yóò yà wá lórúkọ Jésù."
Betty no fit hate my mother. Olóhùn lé wọn síta láyé. One day my
Bó ṣe lọ lágbolé amúnudùn lónìí, àǹtí mi you know that is Yomi Fúnkẹ́ Akíndélé Jennifer. Gẹ́gẹ́ tí mo náà pé láìpẹ́ yìí náà ní Forbes Africa ni wọ́n fún Fúnkẹ́ Akíndélé ní ìfì ẹ̀yẹ Forbes tí gbogbo ojútáyé àti ojúlùmọ̀ àti ọ̀rẹ́, pàápàá jùlọ àwọn tó súnmọ́ pẹ́kípẹ́kí bí ọkọ rẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kíkí oríire fún ìfì ẹ̀yẹ Forbes Africa gẹ́gẹ́ bí obìnrin takuntakun. Ní báyìí, Fúnkẹ́ aya Yèyèsí Skills ó wá fi hàn wípé yàtọ̀ sí pé mo jẹ́ oníṣòwò nípa ti eré ìtàgé lọ́kan òjọ̀kan, mo tún mọ oúnjẹ sè dáadáa. Kí wọ́n ní oúnjẹ òun tá àti mi tí wọ́n fi fún wa lónìí, ẹ máa mọ̀ bí ó ti nà lẹ́ka ìròyìn bí Fúnkẹ́ Akíndélé yóò máa ṣe kíni, yóò máa gbọ́ ọwọ́ síbí sókè. Àwọn.
Yes! We are ready for our Naija fried rice. This is Chef Jennifer in the building. See, I've done my mise en place. See, the shrimps, the gizzard, everything is ready. Bell pepper, sausage, mushrooms, meat stock, chicken stock, everything is ready. Don't forget what I said. You can't miss any protein with your fried rice. It is your fried rice, Naija fried rice. See me here, I have everything here. Then note, I can't joke with my chicken stock and my goat's meat stock. I love goat's meat so much. I love the flavor. So I'm gonna have this one, have that one, mix it together, and have my Naija fried rice. Don't forget to use your garlic, your onions. Ah, watch this space. What is left is just the mixing. You know, all the frying gbogbo, see gbogbo. Is your mouth watering? Keep watching this space. Chef Jennifer! Oh yeah.
Bó ṣe lágbèlè àmúlòdùn àti fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ògbóǹtarìgì òṣèré oníṣe méjì tọkọtaya, àmọ́ ẹni tọ́rọ̀ náà dálé lórí òun gangan náà ni aya rẹ̀ tí ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, arábìnrin Mide Martins náà ni ó fi àwọn àwòrán tó jojú pèsè dáadáa fi ránṣẹ́ síta láti jẹ́ káyé mọ̀ wípé àsìkò ọjọ́ ìbí ó ti tó. Àmọ́ ọkọ rẹ̀ Afeez Ọwọ́ ti jáde síta láti jẹ́ káyé mọ̀ wípé aya òun ó jẹ́ my world best. Gbogbo nǹkan tó ń sọ pátápátá fún aya rẹ̀ lẹ́yìn àyájọ́ ọjọ́ ìbí rẹ̀ náà ni a máa fún yín báyìí lẹ́ka ìròyìn.
Sir, may you continue to live long in Jesus' name. Ìràwọ̀ yóò ní wọmi lórúkọ Jésù. Àwọn tó ti rí yín rẹ́rìn, wọn ò ní rí yín sunkún lórúkọ Jésù. Nǹkan ayọ̀, nǹkan ìdùnnú ò ní tán nínú ilé yín. Ẹ ní fojú sunkún àwọn ọmọ yín lórúkọ Jésù.
I will continue to watch you in the screen in the mighty name of Jesus. Ẹ ò ní dín nǹkan.
Ọ̀kín ọlọ́jọ́ ẹ̀yẹ lóbìnrin Mide Martins ṣe ayẹyẹ ọjọ́ ìbí láti fi sàmì sí ọjọ́ tí adániwáyé fi ránṣẹ́ sí ilé ayé, tó sì fi ta ìdílé rẹ̀ ní ọrẹ pẹ̀lú àwọn àwòrán àjòjúgbèsè tó pín síta lóníranran. Ní báyìí, Afeez Ọwọ́ tí ń ṣe ọkọ Mide fi ọ̀rọ̀ àmúnúdùn àmúoríyá fi ránṣẹ́ sí aya rẹ̀, ó sì kọ báyìí wípé, "Jọkẹ́, I love you so much and you mean everything to me. My world best, my best friend, my prayer warrior, my pillar. Igi lẹ́yìn ọgbà mi, alátìlẹ́yìn mi, my beautiful and intelligent charming. You are amazing, special, caring, loving. Ìgbà ọdún ọdún kan, àmín. Happy birthday to you, my love, Àjọkẹ́ Ẹlẹ́dàdì àti Mide Martins." Bákan náà ni arábìnrin Mide Martins kò kúkú sáyà tó máa gbówó ọ̀rọ̀ báyìí tó ní fẹ́ ṣe kíni, tó ní fẹ́ fi èsì lé ọkọ rẹ̀ láti jẹ́ kó mọ̀ pé orí òun wú dáadáa. Níṣẹ́ ni Mide Martins náà wá dáhùn báyìí wípé, "Thanks for everything, Ademi, you're simply the best." Bẹ́ẹ̀ ni wọ́n jọ fi ìfẹ́ bí ojú òwúrọ̀ hàn láàrin ara wọn bí Mide ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Bó ṣe lọ lágbélé amúlùdùn lónìí ní àti àwọn olórin afẹ́sọ̀rọ̀ nípa ògbóǹtarìgì olórin tó pé tá a bá gbọ́ orin wọn báyìí, níṣẹ́ náà ni a máa sọ̀dí wùkẹ̀wùkẹ̀. Ẹni tó kọ orin bíi "Ẹ̀yin màmá ẹsẹ̀ ń pẹ́", àmọ́ nígbà táwọn màmá ti ń sẹ́ńpẹ́, táwọn ọlọ́mọge ń bọ́ síwájú báyìí, níṣẹ́ ni àwọn màmá gan sọ pé àwọn gan ò fẹ́ gbà. Wọ́n sọ pé, "Ẹ̀yin màmá ẹ súnmọ́ bí." Alhaji Alabi Pasuma náà ni wọ́n fi ọmọ wọn kejì lóbìnrin fi lọ́kọ, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Barakat, àti ọkọ rẹ̀ tí ń ṣe Nurudeen. Àmọ́ ní bàbá Wasiu Ayinde Marshall ti gẹ́gẹ́ kọ́ mọ̀ wípé yàtọ̀ sí orin kíkọ, àgbàlagbà làwọn, wọ́n fi àǹfààní lórí ìtàgé láti gba lọ́kọláya òun ní ìmọ̀ràn bí wọ́n ṣe ṣe ìgbésí ayé wọn tuntun. Ní báyìí, máa fún yín ní fídíò yìí kí ẹ lọ gbọ́ nǹkan tí wọ́n sọ fún àwọn méjèèjì, nítorí pé ó ṣe kókó láti gba àwọn ọ̀dọ́ méjì wọ̀nyí ní ìmọ̀ràn.
Lágbèlè amúlùdún lẹ́nu a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀kẹ́ lọ́jà ìyẹ òṣèré oníṣe lóbìnrin Ṣọlá Kòsọ́kọ́, ẹni tó jẹ́ pé gbogbo nǹkan tó ti kọ́ lára bàbá wọn náà ni wọ́n fi mú wá sójú táyé láti jẹ́ ká mọ̀ wípé nínú ilé wa náà ni ọpọlọ àti ìmọ̀ wà. Ní báyìí, Ṣọlá Kòsọ́kọ́ ti dá iléèwé kan sílẹ̀ tó pè ní That Unique Film School. Ní báyìí, wọ́n ti wá ṣe ìpèrègede àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jáde gboyè ní iléèwé wọn. Àmọ́ nǹkan tí mo máa fi nípa iléèwé wọn náà ni pé mo ti rí àwọn àrà mẹ́ẹ̀ẹ́rí tá a máa rí nínú àwọn sinimá elédè òyìnbó nínú ìlú òyìnbó lọ́lọ́kan òjọ̀kan, kí ká yé orí sọ́rùn bí ká ti ná bẹnu náà ni àá fún yín ní díẹ̀, nítorí pé ṣókí náà ni ọbẹ̀ oge. Ẹ jẹ́ ká fún yín ní That Unique Film School kẹrin wọn. Kò kí ń ṣe ìròyìn mọ́ tàbí òwe wípé ọmọ tá ò tọ́ yóò gbélé tá a kọ́ tà. Bákan náà, èyí tá a tọ́ tà sì fọlá tó dáadáa á mú iyì wá fúnni lẹ́yìn wọ́ ọ̀la. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe jẹ́ ní ìdílé Prince Jídé Kòsọ́kọ́, bí Ṣọlá Kòsọ́kọ́ ṣe fi gudugudu méje yàyà mẹ́fà ẹ̀kọ́ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ That Unique Film School nínú ìmọ̀ eré tíátà tó pèrègedé. Níbi òde náà láti rí ijó, orin àti àwọn eré egéle, eyín idán pípa pẹ̀lú iná, yíyí orí sẹ́yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọ̀nyí ló ṣe àfihàn eré ìtàgé tí wọ́n ṣe láti ayé ìgbàanì, látàyè bàbá wa Ògúndé. Bó ṣe lọ lágbo òṣèlú lónìí, ní báyìí a fẹ́ sọ̀rọ̀ nípa olóògbé Odùmákin, nítorí pé wọ́n ti mú ọjọ́ tí wọ́n yóò sin wọ́n láti fi eru fèrú àti erùpẹ̀ férùpẹ̀. Gbogbo bó ṣe lọ nípa ìsìnkú náà ni a máa fún yín báyìí lẹ́ka ìròyìn. Ẹ jẹ́ kí a lọ. Àwọn ẹbí ajá fitafita àti Afẹ́nifẹ́re Comrade Yinka Odùmákin ti ṣe ìpolongo ọjọ́ 3 tí wọn yóò fi sin aya olóògbé Dr. Joe Òkè Odùmákin ní ọjọ́ Ajé sọ wípé wọn yóò sin olóògbé Odùmákin ní Thursday, April 22, Friday 23, Saturday 24, 2021. Gbọ̀ngàn ibi tí wọn yóò ṣe ayẹyẹ ìdágbére náà ní Police College Ìkẹjà nílùú Èkó fún service of song. Wọn yóò sì gbé òkú kúrò ní ìlú Èkó lọ sí Mòrò ní Ilé-Ifẹ̀ Local Government ti ìlú Ọ̀ṣun. Bó ti ṣe lágbo òṣèlú lónìí, àwọn ẹ̀ka Socio Economic Rights and Accountability Commission ti pàṣẹ fún àwọn ìjọba pé kí wọ́n gé owó oṣù àwọn olóṣèlú kan, gé e kúrú. Bó ṣe lọ nípa ìròyìn náà ni a máa fún yín. Ẹ jẹ́ kí a lọ. Àjọ SERAP ní kí alága Revenue Mobilization Allocation, Ọ̀gbẹ́ni Elias Mbab, kí ó tètè ṣe kíákíá o láti ṣe àtúntò owó tí wọ́n fún àwọn adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì ṣe àgékúrú owó oṣù àwọn èèyàn bíi ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyún ààrẹ Muhammadu Buhari, àti àwọn tí wọ́n dupò òṣèlú mìíràn lọ́wọ́, ìyún other political office holder, nítorí ọ̀nà tí wọ́n ń gbà fi ṣe ìtọ́jú àwọn adájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ó mẹ́rẹ̀ gan-an ni. Tó ẹ̀yin tèmi nílé, àánú mọ̀ jù báyìí lọ lórí ètò tòní, nítorí pé àwọn àgbà náà ló sọ wípé kò sí bá a ṣe gúnyán tó nínú odó ká a sì ṣe bẹ́ẹ̀ nínú èpò ẹ̀pà, ẹni máa yó náà yó, ẹni tó sì máa gbọ́ròyìn náà gbọ́ròyìn. Tèmi tá àmàlà abalẹ̀ nínú ọ̀nà máa wá fi ní gbogbo lórí ètò Bó Ṣe Lọ lórí Kíládé Bọ́ TV. Ká a tún fi lè pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ̀. Ire o gbàngbà.